A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún àánú àti ààbò rẹ̀ lórí gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. Mo wá kí gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá káàkiri gbogbo àgbálá ayé. Mo kí gbogbo àwọn ọmọ ogun wa tí ó wà ní àhámọ́ abẹ́ àwọn agbésùmọ̀mí Nàìjíríà tí wọ́n wà ní orí ilẹ̀ wa. Mo kí àwọn ọmọ ogun wa wípé wọ́n kú akínṣe, wọ́n sì kú ìfọkànsìn orílẹ̀-èdè ńlá ti bàbá wọn. Mo kí ìyáàfin wa Chief Mrs. Modúpẹ́ Onítìrí Aya Abíọ́lá tí Ọlọ́run lò fún gbogbo ìran Yorùbá láti kó wa kúrò nínú oko ẹrú, èyí tí wọ́n sì ti ṣe àṣeyọrí rẹ̀ tí iṣẹ́ sì ń lọ lọ́wọ́. Mo wá fẹ́ kí ẹ mọ̀ wípé àyájọ́ tòní jẹ́ àyájọ́ June 12, ọjọ́ 12 oṣù kẹfà, èyí tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ìrántí rẹ̀, tí àwa orílẹ̀-èdè Yorùbá náà tí a sì ń ṣe ìrántí rẹ̀. Ṣùgbọ́n mo wá láti ṣe ìyànnàná láàárín orílẹ̀-èdè méjèèjì nítorí pé kò jẹ́ kankan náà. Àyájọ́ èní jẹ́ ọjọ́ tí à ń ṣe ìrántí olóògbé Chief MKO Abiola tí wọ́n jáde kúrò nílé ayé. Chief MKO Abiola jẹ́ ẹni tó ní ìfẹ́ ará ìlú, tí ó sì jẹ́ ẹni tí a dìbò yàn tó jẹ́ olórí, tí wọ́n sì mú tó jẹ́ ààrẹ tí wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí wọn kò jẹ́ kí wọ́n dé ipò ààrẹ náà títí wọ́n fi jáde kúrò láyé. Chief MKO jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ ará ìlú púpọ̀ jù, tí ó dẹ̀ jẹ́ olóṣèlú tòótọ́. Nípasẹ̀ ìgbà tí Chief MKO jáde sí ìta láti ṣe olórí, ìgbà yẹn gangan ni a tó ṣẹ̀ mọ ohun tó ń jẹ́ kí a máa ṣe. Ipasẹ̀ wọn ni a ṣe ṣe ìjọba tiwantiwa lótìítọ́, tí wọ́n sì jẹ́ ẹni tó jáwé olúborí tí wọn kò jẹ́ kí wọ́n dé ipò ààrẹ. Ikú Chief MKO Abiola yìí, òun ló bí ìjọba olómìnira tiwantiwa tòótọ́, èyí tí gbogbo wa ń jẹ ìgbádùn rẹ̀ lónìí. Chief MKO jẹ́ ẹni tó ní ìfẹ́ ará ìlú tí àwọn ènìyàn sì nífẹ̀ẹ́ wọn. Lórí òótọ́ yìí ni wọ́n kú lé lórí tí a lè fi rí àyè láti ṣe òmìnira titiwa, èyí tí a fi jẹ́ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti ilẹ̀ Yorùbá ní ọjọ́ ti tòní. Àyájọ́ tòní jẹ́ ọjọ́ tí à ń ṣe ìrántí ìkẹ́dùn olóògbé tí wọ́n pa ní ilẹ̀ Nàìjíríà. Gbogbo àwọn tí wọ́n ń ṣe ìwọ́de káàkiri ní orílẹ̀-èdè Yorùbá, wọ́n ń rú òfin ni. A sì fẹ́ kí gbogbo wọn mọ̀ wípé gbogbo ìrúfin wọ̀nyí là ń kó jọ gẹ́gẹ́ bí ẹ̀rí. A ti fi òpin sí gbogbo ẹgbẹ́ ní orílẹ̀-èdè Yorùbá. Nítorí náà, ẹgbẹ́kẹ́gbẹ́ kankan tàbí ẹnikẹ́ni kankan tó bá ṣe ìwọ́de lórí ilẹ̀ wa, ó ti rú òfin orílẹ̀-èdè Yorùbá. Ìjọba Nàìjíríà ń rú òfin ní orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira ti ara rẹ̀. Gbogbo ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn gómìnà Nàìjíríà tí wọ́n ń gbé lórílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹ̀ pátápátá là ń kójọpọ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Mo wá fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ìgbésẹ̀ kígbésẹ̀ tí gbogbo àwọn ìgbìmọ̀ kígbìmọ̀ láti ara àwọn agbésùmọ̀mí Nàìjíríà tí wọ́n ń ṣe lórílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹ̀ pátápátá òun ni ó máa jẹ́ òfin ní abẹ́ òfin gbogbo ìgbìmọ̀ gbogbo àgbáyé.
Mo fẹ́ kí ẹ mọ̀ wípé à ń kó àwọn ẹ̀rí jọ lórí gbogbo àwọn gómìnà tí ó yẹ kó ti fi orí àlééfà lẹ̀ látìgbà tí orílẹ̀-èdè Yorùbá ti dúró, ṣùgbọ́n tí wọ́n ń ṣe àbòsí, wọ́n sì ṣètè, wọ́n sì pera wọn ní ọmọ Yorùbá, tí wọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà lórí ilẹ̀ Yorùbá. Ní báyìí, mo fẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá kí a fi ọkàn ara wa balẹ̀, kí a sì ní ìrètí tó pọ̀, torí pé à ń bá iṣẹ́ lọ, a kò sì dúró rárá. Gbogbo nǹkan ń lọ ní létòlétò, ní mẹ̀lọmẹ̀lọ. Nítòótọ́, àwọn agbésùmọ̀mí Nàìjíríà wọ́n ń ṣe ìdíwọ́, ṣùgbọ́n èyí tí kò dí wa lọ́wọ́ rárá rárá. À ń bá iṣẹ́ wa lọ. Wọ́n á fẹ́ kẹ́ ní ìrètí tó pọ̀, torí pé ìgbà kékeré báyìí ló kù kí gbogbo ohun máa fi di òun. Ilẹ̀ Yorùbá ti dúró, a sì ti fẹ́ parí iṣẹ́ tá à ń bá lọ. Mo wá fẹ́ kí ẹ máa ṣe ìmúra sílẹ̀ fún ìgbáradì tí a fẹ́ ṣe ìwọ́de rẹ̀, tí a máa jó, tí a sì máa yọ̀, tí a máa fi ìdùnnú àti ayọ̀ ṣe ìpàdé pẹ̀lú àwọn adelé àti ìjáde káàkiri gbogbo ìpínlẹ̀ méjèèje orílẹ̀-èdè Yorùbá ní pápá ìṣeré tí ó tóbi jùlọ ní orílẹ̀-èdè Yorùbá. Tó mo tún wá kí wa pé a kú àfojúsọ́nà ọjọ́ yìí, ọjọ́ ńlá yìí tí a máa jó tí a sì máa yọ̀ níwájú Olódùmarè tí ó dá wa sí àyè wa gẹ́gẹ́ bí ìran ọmọ Yorùbá. Mo wá dánu dúró ná, kí Ọlọ́run ọba Olódùmarè kí ó bùkún gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, IYPDRY.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́.